Mo tẹ́wọ́ ìrìnkọ́sẹ̀ lémi o. Gbé mi wọ̀, gbé mi wọ̀ lọ́tún, mo tẹ́wọ́ ìrìnkọ́sẹ̀ lémi o. Ìmọ́lẹ̀ kó tàn. Ìmọ́lẹ̀ kó tàn. Kó tàn, kó tàn, kó tàn, kò ní kú láéláé. Sọ́nà mi. Ìtura kó bà, kó bà, ó bà, ó bà lé mi láti ọ̀dọ̀ rẹ. Olúwa tó ní ẹ̀mí mi, gbé mi wọ̀ lọ́tún, mo tẹ́wọ́. Olúwa, ìrìnkọ́sẹ̀ lémi o. Gbé mi wọ̀ lọ́tún, mo tẹ́wọ́. Ìrìnkọ́sẹ̀ lémi o. Gbé mi wọ̀ lọ́tún, mo tẹ́wọ́. Mo jọ̀wọ́ ẹ̀mí mi fún ẹni tó ní ẹ̀mí mi. Ìrìnkọ́sẹ̀ lémi. Ìmọ́lẹ̀ kó tàn. Ìmọ́lẹ̀ látòkè wá kó tàn lọ́tún. Sọ́nà mi. Ìtura kó bà, kó bà lémi látọ̀dọ̀ rẹ. Ẹni tó fi ẹ̀bùn ṣe mí lọ́ṣọ̀ọ́, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀ lọ́tún. Ìrìnkọ́sẹ̀, ìrìnkọ́sẹ̀ lémi nírìn àjò mi ò lémi, lémi o. Tọ́ mi sọ́nà láti rìn, olùtọ́nà mi. Kó ká kúrò, ìmọ́lẹ̀ tàn lọ́tún. Kiri lọ́nà náà tó fẹ́, òye kó yé mi. Má rí má mọ̀ òye ayé mi nínú ìfẹ́ rẹ. Ẹni tó ní ẹ̀mí mi gbé mi wọ̀. Gbé mi wọ̀ lọ́tún. Mo jọ̀wọ́ ẹ̀mí mi fún ẹni tó ní ẹ̀mí mi. Ìrìnkọ́sẹ̀ lémi. Gbé mi wọ̀ lọ́tún. Mo jọ̀wọ́ ọkàn mi fún ẹni tó ní ọkàn mi.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ Jésù tó pọ̀ nípa tagbára, ìwọ la gbéga ní àárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá àtànú tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. A gbẹ́ pé ó fún wa lóore ọ̀fẹ́ ìwà láàyè, a gbẹ́ fún ìrìn àjò ayé wa gbogbo. A gbẹ́ tó ti bá ibi tó bá wa dé, a gbẹ́ ibi tó ń bá wa lọ. A gbẹ́ ohun tó ti ṣe tó ti tó ṣe inú ayé ẹnìkankan lónìí. A sì dúpẹ́ fún agbára tí ìwọ Ọlọ́run yóò nà jáde. A gbẹ́ pé Ọlọ́run yóò ṣe ohun tuntun èyí tí ó wù jáde tí gbogbo ayé yóò sì rí. Èyí tá a sì gbé ìwọ Ọlọ́run ga. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. Wọ́n ní gbogbo ògo yìí, gbogbo ọlá yìí jẹ́ tìwọ Jésù. Gbogbo ìyìn jẹ́ tìwọ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Pàápàá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Wọ́n tó mú wa rí oṣù ìparí oṣù ìparí ọdún yìí. Òòjà rárá, òòjà sọnù sínú ẹ̀. Àdúgbò kò jẹ́ kí ìjì ayé gbé wa lọ. Ẹgbẹ́ ààbò dájú.
Pé kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ wa lára. Ìwọ ló pa àlà àtàbà wa mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Ó ti ń pa mọ́. Ẹ pé tó bá wá dé òní fi wá sílẹ̀. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, gbogbo ògo jẹ́ ti ìwọ bàbá. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Jésù gbọpẹ́ o. Olúwa gbàyìn fún oore tó ní fún wa ní oṣù yìí. Ẹgbẹ́ fọwọ́ agbára tó fi kan ayé wa. Wọ́n fọwọ́ àánú tó fi gbà wá. Ẹgbẹ́ pé ó tún gbọ́ àdúrà wa. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́. Jésù gba ògo yìí. Ọlọ́run àtúmọ̀ tó tọ̀ wá o. Ìwọ ló níṣẹ́ ẹ̀mí mímọ́. Ìwọ ló mú gbó tí ń bẹnu ayé wa. Ìwọ ló sì mọ̀nà àbáyọ. Ìdí tá a fi tọ̀ wá láàárọ̀ yìí rèé. Pé kí a lè rí ọ̀nà, kó lè tàn mọ́lẹ̀ sí ọ̀nà wa, kó lè mú wa làájá, kó sì lè ṣohun tuntun ní ayé wa lónìí. Ẹ̀mí mọ́ àtọ̀ wá, ó yá ṣiṣẹ́ rẹ̀. Ẹ o, Olúwa ṣiṣẹ́ rẹ̀ nínú ayé ẹnì kankan. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Iṣẹ́ ńlá lónìí, Olúwa ṣe. Iṣẹ́ ìtúsílẹ̀ ni Olúwa ṣe. Iṣẹ́ ìdáǹdè Olúwa ṣe. Iṣẹ́ ìwòsàn Olúwa ṣe. Nínú ayé ẹnì kankan Olúwa ṣe. Nínú ilé ẹnì kankan Olúwa ṣe. Ẹ̀mí mọ́ parí iṣẹ́ rẹ̀ lónìí. Nínú ayé ẹnì kankan ó yá parí iṣẹ́ rẹ̀. Nínú ayé ẹnì kankan ó yá parí iṣẹ́ rẹ̀ bàbá. Nawọ́ agbára ńlá. Jẹ́ kí agbára rẹ̀ kó já òǹdè, kó tú òǹdè sílẹ̀. Jẹ́ kí agbára rẹ̀ kó ṣe ìyanu. Ó yá tan ìmọ́lẹ̀ jáde. Ó yá tan ìmọ́lẹ̀ lábẹ́ light, O God. Olúwa tàn mọ́lẹ̀ ńlá jáde sínú ayé ẹnìkankan. Ayé àwọn èèyàn yóò rí ìmọ́lẹ̀. Jésù ìwọ lolúwa o. We declare that you are God. Jésù ìwọ ni Olúwa. We declare that you are King. Ó yá ṣiṣẹ́ rẹ bàbá. Jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó bá ọ pàdé. Gbogbo ògo ibẹ̀ àti ọlá rẹ̀ yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run yìí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run ṣe inú ayé rẹ̀. Ó ti sọ fún wa bá a ṣe ń bọ̀. Ohun tá a bá ń bọ̀, ká wá pẹ̀lú ọpẹ́ ni o. Ohun tó sọ nìyẹn. Ohun tá a bá ti ń bọ̀ wá síwájú òun, ẹ máa wà lásán o. Ẹ wá pẹ̀lú ọpẹ́ ni, pẹ̀lú ìyìn láti inú ẹnu wa fún oore tó ṣe. Ó mọ̀ ṣoore ńlá inú ayé rẹ ni. Inú ayé mi ó mọ̀ ṣe. Inú ayé ọmọ rẹ ńkọ́. Inú ilé rẹ Ọlọ́run mà dá o. O ṣé o bàbá o. Jésù o ṣé o. Alágbàwí ó mọ̀ ṣe. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa mi o. Ẹ dára, ẹ dára. Olúwa mi o. Ẹ dára sí wa o. Inú àwọn òrìṣà ṣáláka wéyìn. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Olúwa mi o, ẹ dára, ẹ dára. Olúwa mi o, dára sí wa o. Mọ àwọn òrìṣà o, kò sálá kàwé yìí. Olúwa mi, Olúwa mi, ẹ dára sí wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dára, Olúwa mi o, Sí wa o. Nínú àwọn òrìṣà kò sálábà káwé rẹ̀. Olúwa mi, ẹ dára sí wa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tágbára. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Kábíyèsí o mọ̀ ṣe o fẹ́ kó dúpẹ́ fún oore tó ṣe inú ayé rẹ. Fẹ́ kó jí ọlọ́pẹ́ níwájú Ọlọ́run. Ó mọ̀ kú ṣe. Ọlọ́run ò tí ì fún mi ní ọkọ̀ yẹn. Àmọ́ ó kú ṣe. Ọkọ̀ yẹn ò tí, ọkọ̀ tí mò ń gbàdúrà ó mọ̀ tí ì gbélé mi lọ́wọ́. Ó kú ṣe. Ìwé ìgbélú tí mò ń béèrè yẹn, Ọlọ́run mà tí ó kúkú ṣe. Ó dẹ́ ẹ̀mí rẹ sí kó o lè rí mi. Ọ̀tá fẹ́ lù olú ẹ̀ ń pópó, Ọlọ́run ni ó gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Ẹ o, Jésù ṣé o. Ó ṣé o, ṣé o. Kí ìlérí lè ṣe ó dá ọ sí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́.
Ẹ̀yin ọba ògo o, torí òun lọ́lọ́run. Ẹ̀yin fún ìyanu tó tí ó fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ mọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dúdú wúrà. Kí gbogbo ìjúbà tẹ̀ wò jù rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé tí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa wọ́ ọkàn mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o.
O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ọwọ́ rẹ̀ dà. O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó yá, ó yá. O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó yá, ó yá. O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Lórí ọmọ o. O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Lórí iṣẹ́. O ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó yá, dúpẹ́ ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Màmá, dúpẹ́ ohun tó mí lẹ́nu, bàbá. Olómi ìjẹ́ mi nù, ó ṣẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà sẹ́. Ọpẹ́ rẹ̀ dà níwájú Ọlọ́run o. Ó mú ọ làájá. Oṣù tó parí. Kò jẹ́ ó gbé ọ mì láyé. Bàbá ò ṣe, ẹlẹ́rù ò ṣe sá. Ó ṣe ló yà mí lẹ́nu, bàbá. Ó ṣe ló yà mí lẹ́nu, bàbá. Olómi jẹ́ mi nù, ó tẹkùn mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó yá, ó yá, ó yá o. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó tó ṣe yà mí Rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba ọba. Óyá, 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 óyá. Ọkọ̀ ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Óyá, óyá, lórí ọmọ mi. Óyá, óyá, lórí aya ni. Óyá, óyá, lórí ẹbí ni. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba ọba. Kábíyèsí, kábíyèsí, ọpẹ́ yẹ ọ́, yẹ ọ́, ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Óyá, óyá, ògo yẹ ọ́, ògo yẹ ọ́, ọlá yẹ ọ́. Óyá, óyá, lórí ọmọ, lórí aya, kábíyèsí alágbára gíga. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba ọba. Ọwọ́ rẹ dà ó. Ijó rẹ dàsẹ́. Ó mọ̀ ṣe lórí ayé rẹ ni. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba ọba. Kábíyèsí, kábíyèsí. Óyóyá, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, lórí ilé, lórí ẹbí, lórí ọmọ, lórí iṣẹ́. Óyá, óyá, ó mọ̀ ṣe Olódùmarè, ó mọ̀ ṣe alágbára o, ó mọ̀ ṣe ọba ńlá, ó mọ̀ ṣe ó pọ̀ ọmọ, ó mọ̀ ṣe ó dá ọ sí. Óyá o, kábíyèsí rẹ Olúwa. Kábíyèsí rẹ Olúwa. Kọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa. Kọ́lẹ̀ ṣaṣọ búra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Alágbádá iná. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ Olúwa. Mọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa. Mọ́lẹ̀ ṣaṣọ búra. Oní kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Alágbádá iná Olódùmarè. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mọ̀ ṣe o. Ẹ ṣé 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 o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé bàbá o. Ẹ ṣé o. Kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé.
Ṣe fún ọ. Ọba tó ṣe fún ọ̀tá fẹ́ kó burú jù báyìí lọ́lọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ bà gbogbo rẹ̀ jẹ́, wọ́n fẹ́ yí gbogbo rẹ̀ dànù. Ọlọ́run ni ò yàǹda fún. Kábíyèsí o ṣé o. Ọba ńlá o mà ṣé o. Kábíyèsí o mà ṣé o. Orí tó ṣe nú ayé mi sẹ́. Kí gbogbo èyí dúpẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Gbogbo ọjọ́ ayé mi yàn ọ́, mo jẹ́ ń gbèsè rẹpẹtẹ ní. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé lórí ayé mi, bàbá. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Fẹ́ kó dúpẹ́ lórí iṣẹ́ rẹ gbogbo. Kábíyèsí o ṣé o. Alágbára, alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Jẹ́wọ́ agbára rẹ̀ sẹ́. Ó dáyé àti àtẹ̀kùn rẹ̀ o. Ìkàwọ́ kò máa sóhun tí ò lè ṣe. Alágbára ni. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ìkàwọ́ ó máa sóhun tí kò lè ṣe. Ọwọ́ rẹ̀ dà. Tó bá gbé Jésù ga, ó dínà kó ṣe bẹ́ẹ̀ nínú ayé rẹ̀ ni o. Alágbára ni o, bàbá mímọ́. Hànà yàkàsátà, ogun rẹ̀ yóò padà sẹ́yìn. Kò ní rí mọ́. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ni o. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Óyá óyá yóò ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni lórí iṣẹ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ ni lórí ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni lórí aya rẹ̀. Bẹ́ẹ̀ ni lórí ọkọ rẹ̀. Yóò ṣe bẹ́ẹ̀ sẹ́. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ìkàwọ́ ó máa lóhun tí kò lè ṣe. Alágbára ni. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ìkàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe. Ìwọ tó bá ń jẹ́ fún láyọ̀, tó bá wà ní àdúrà ìwé kò múra dáadáa fún láyọ̀. Ìwọ tó bá ń jẹ́ fún láyọ̀ ní àdúrà yìí, múra dáadáa. Gbogbo àṣírí òkùnkùn Ọlọ́run yóò túnú ayé rẹ pátápátá. Ṣàmì. Gbogbo àṣírí òkùnkùn Ọlọ́run yóò túnú ayé rẹ pátápátá. Ohun tó dúró tì ọ́, gbogbo agbára tó múlẹ̀ tì ọ́, Ọlọ́run yóò wó agbára náà lulẹ̀. Agbára tó dúró tì ayé rẹ, Ọlọ́run yóò wó agbára náà lulẹ̀. Gbogbo tó dúró tì ọ́, Ọlọ́run yóò wó agbára náà lulẹ̀. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run mo tún dé o. Ẹ̀jẹ̀ rẹ kó wí ayé mi lọ. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lórí mi lónìí. Ẹ̀jẹ̀ rẹ yóò ṣàánú ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ yóò ṣàánú ayé àwọn ọmọ mi gbogbo. Ó yá pe orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus to cleanse you. Ask the blood of Jesus to purify you. Ask the blood of Jesus to sanctify you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ ayé mi o.
Ẹ̀jẹ̀ rẹ jó wọ ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́. Orúkọ Jésù mi tó wà ní. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa fẹ́ kó gbàdúà fún àṣeyọrí ńlá, àṣeyọrí àbájáde ní ọdún yìí. O gbúdọ̀ mú ẹtì wọ 2020. Ó yẹ kó kórè wọ ọbẹ̀ ni. Ó yẹ kó kórè wọ ọbẹ̀ ni. Ayé àtà ò gbúdọ̀ tún mú ẹ wọ, kò gbúdọ̀ tún mú ẹ lẹ́rú wọ 2020. Don't wait, don't wait to the last minute. Oh, on the 31st, máa lọ gbàdúrà. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Bẹ̀rẹ̀ sí gbà báyìí. Ọ̀tá ò gbúdọ̀ tún mú ẹ lẹ́rú wọ 20. Ó yẹ kí gbogbo ìdè já. Ó yẹ kí ìtúsílẹ̀ kó bọ́ owó. Ó yẹ kó dẹni òmìnira wọ 2020, 2020 ní. Ó yẹ kó dẹni òmìnira. Ó yẹ kó gún yẹ kó padà. Ó yẹ kí ìsinmi kó wọnú ayé rẹ ni. Bí ìsinmi ṣe lè dé ní kó wọ́n náà kó di alágbára. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, gbé agbára rẹ wọ̀ mí. Olúwa, dáná agbára sínú mi o. Nínú agbára ńlá. Olúwa, dáná agbára sínú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai makali adasata matotototo kóleaba mashedi abaga mashakatakata. Mo bọ́ládé, múra dáadáa, múra dáadáa, buragadagadaga. Mo bọ́ládé, múra dáadáa, makali akasota, kí ọlá rẹ lè pọ̀. Mo bọ́ládé, múra dáadáa, kí ọlá rẹ lè pọ̀. Masheketekete robagayaba masotototolikebo mashiketelebo. Ó yá, ó yá, ó yá, gbàdúà. Olúwa, wọ̀ mí lágbára. Orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀, Èṣù jẹ mí níyàwó. Ìṣẹ̀dá mi ò dìde, má darí lọ. Óyá, óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀, Èṣù jẹ mí níyàwó. Ìṣẹ̀dá mi, dìde, má darí lọ. Ọwọ́ rẹ̀ dà. Má rìn kiri, má gbàdúrà ni. Ó yá, ó yá, kó lè jẹun àwọn ọmọ yẹn láyé. Bàbá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀, Èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbà. Óyá, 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 óyá o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o, má fi mí sílẹ̀, Èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má darí lọ. Óyá o, ire mi, óyá, máa bọ̀ sẹ́ nínú ọdún yìí. Ire mi, óyá, máa bọ̀ sẹ́. Ire ayé mi, ó máa bọ̀. Óyá, óyá, gbàdúrà. Ire rẹ kó máa bọ̀. Ayọ̀ rẹ kó máa bọ̀ sẹ́. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o, má fi mí sílẹ̀, Èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má dárí lọ. Ẹnìkan, ẹnìkan, má wọrí. Ọkọ rẹ tó fẹ́ kó jáde nílé yẹn. Ẹnìkan, ọkọ rẹ fẹ́ kó jáde nílé. Kò bá sì dáa kó mọ̀ ní kó ní sùúrù dáadáa. Ọkọ rẹ fẹ́ kó jáde nílé. Kò bá sì dáa kó ní sùúrù. Hallelujah.
Kò bá dá lọ́pọ̀lọpọ̀, kó ní sùúrù, kó má bàa wọnú páńpẹ́ ọ̀tá. Torí páńpẹ́ yìí á jẹ́ fọ́dún tó pọ̀. Ìgbà míì tí ẹ bá ń gbàdúrà fún èèyàn, bẹ́ẹ̀ bá ń gbàdúrà fẹ́ni báyìí, kò í pé Ọlọ́run ò kì í gbọ́. Ọlọ́run máa ń gbọ́, ṣùgbọ́n Ọlọ́run náà fún ẹni ẹni will láti gbọ́ tàbí kó má gbọ́. So ìgbà míì Ọlọ́run kì í force will on someone. God will not force his will on you. But one thing that he can do, he can arrest your heart, to call your heart to repentance, to have a change of mind. But he will not force his will. So tọ́lọ́ máa ń dí pẹ̀lú èèyàn, bá jẹ́ pé èèyàn ló bá sọ̀rọ̀ pé ẹ bá mi dá lọ́kọ̀ ronú. Ọlọ́run, because he has own free will. There's a choice to respond. Ọlọ́run lè máa sọ pé, "Ah, má kó lọ, má kó lọ, má kó lọ náà." Kó sọ pé tí ó máa kó lọ. Ọlọ́run ò ní force ẹ̀. Àfẹ́ntọ́lọ́run bá love tó pọ̀, wá lè fún ní bẹ́ńkú díẹ̀. Á fún jùlẹ̀. Bá fún jùlẹ̀ bó rí alẹ́ pé akọ̀rọ̀ fún ẹ kí n fún jùlẹ̀ díẹ̀. Ọ̀rá fún jùlẹ̀ orí àpé díẹ̀ pé ah, ohun tó ń fẹ́ ṣe yóò dáa. Ọlọ́run wọ̀nù mí lélẹ́yìí o. Torí ọmọ tí bàbá wa fẹ́ ni máa ń bá, ṣùgbọ́n tọ́lọ́run bá filẹ̀ kó kó jáde, á pẹ́nu páńpẹ́ yìí díẹ̀. Kò ń sọ̀rọ̀. Mo rí pé ọkùnrin yẹn ó fẹ́ kẹ́rù jáde. Ọkùnrin ó fẹ́ rí ẹrù rẹ̀ jáde. Ẹ ní Ọlọ́run lórúkọ orí ọ̀fẹ́, á béèrè fún orí ọ̀fẹ́ bàbá. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Ìwọ náà ṣe sùúrù, ìwọ náà máa fi sùúrù mu. Ìwọ náà má lágídí mọ́. Arábìnrin, má lágídí, ìwọ náà ra fi sùúrù ra gbé kínní díẹ̀. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Ọmọbìnrin first, ọmọbìnrin, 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 orí ọ̀fẹ́ tó dájú. Àánú kó ṣògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Jésù, àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ o, kí arákùnrin yìí, kí ọjọ́ ẹ̀yẹ rẹ̀ lè ṣojú rẹ̀ láyé. Ọmọbìnrin, ọmọbìnrin ìgbéyàwó, ọmọbìnrin ìgbéyàwó, ọmọbìnrin ìgbéyàwó. Kí ọjọ́ ẹ̀yẹ rẹ̀ kó lè ṣojú ẹ̀. Bẹ́ẹ̀ ni, hallelujah. Kò yé yín àbí? I should translate. Okay. Sit down home, sit down, don't go nowhere. Sit down home, sit down home, don't go nowhere. Don't pack your bag, stay home. Hallelujah. The Lord Jehovah God help us. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mú mi kúrò lọ́wọ́ oko ẹrú ènìyàn láyé. Olúwa, mú mi kúrò lọ́wọ́ oko ẹrú ọ̀tá. Ẹ kó porúkọ Jésù mi tó wà. Ọlọ́run, mi gbọ́dọ̀ tún ṣẹrú 2020 o. Mi gbọ́dọ̀ tún máa wọ́kàn 2020, ó di èèwọ̀. Mi gbọ́dọ̀ tún àti wáṣẹ́ ò gbọ́dọ̀ tún nira fún mi 2020. Ẹ o, àti láṣeyọrí kò gbọ́dọ̀ tún nira fún mi. Tó bá mú oṣù tóṣù yìí bá lọ, if this month is 2020 ló wọ̀, o ò sí 2019 mọ́ ní kàlẹ́ndà ènìyàn. Èyí gàgà bàbá ṣàtàyàbà. Ọlọ́run, yọ mí lọ́wọ́ oko ẹrú lórúkọ Jésù. Olúwa, fà mí. Màtótótólí branda katakalaba maṣoto prada katakaba mayeketelebokaba. Porúkọ Jésù bí tó wà. The Lord should deliver your life right now. Masotototototo ligelebokaba. Ó yá, gbàdúrà bí tó wà. Ọlọ́run, yọ mí lọ́wọ́ oko ẹrú àìníwèé. Ask the Lord to deliver you from the slavery. Indayabo shando bakayaba. Ẹ yọ mí lọ́wọ́ oko ẹrú àìníṣẹ́. Ẹ yọ mí lọ́wọ́ oko ẹrú àìlọ́kọ, àìrórí, àìrọ́mọbí. Ẹ porúkọ Jésù. Ẹ yọ mí lọ́wọ́ oko ẹrú àìsàn yìí. Every heart disease or heart disease be healed in the name of Jesus. Heart disease be healed. Heart disease be healed in the name of Jesus. Heart disease be healed in the name of Jesus. Ẹ yọ mí lọ́wọ́ oko ẹrú. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Our assignment, please make sure you are I say, whether you like, but I will prefer your share us than share, like, hallelujah. Nǹkan tí mo ṣe bá, there's one thing I'm still saying that I've not yet addressed. I'm looking at it, but one day I will talk about it. Hallelujah. Share, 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 share.
Yọ mí lóko ìyà, Jésù yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, Jésù yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Ó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n bàbá yọ mí lóko ìyà. Ó yá, ó yọ mí lóko ìyà, Jésù yọ mí lóko ìyà. Ọwọ́ rẹ̀ dà. Oko ìyà ni, oko àìní, oko àrọ́mọbí. Ohun tó ń pa mí lẹ́kún, Olúwa sọ́dẹ̀rín. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Óyá óyá, ọwọ́ rẹ dà. Àǹdàyà, óyá óyá, ijó rẹ dà. Óyá, gbàdúrà. Yọ mí lóko ìyà, bàbá, bàbá yọ mí lóko ìyà. Lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Ó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n bàbá yọ mí lóko ìyà. Ó yá, yọ mí lóko ìyà. Jésù yọ, ó yá, ó yá, ó yá. Yọ mí lóko ìyà. Jésù yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà. Jésù yọ mí. Ó yá, ó yá, ó yá. Yọ mí lóko ìyà. Bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà. Jésù yọ mí. Ó yá, yọ mí sẹ́. Yọ mí lórílẹ̀‐èdè yìí. Bàbá yọ mí lóko ìyà.
Ẹ porúkọ Jésù. Ó yá, jẹ́ kí ìyà dohun ìgbàgbé nínú ayé mi o. Jẹ́ kí ìyà àrọ́mọbí, àìríṣẹ́ṣe jẹ́ dohun ìgbàgbé nínú ayé mi. Jẹ́ kí ìyà àìláṣeyọrí ohun rere kó dohun ìgbàgbé nínú ayé mi sẹ́.
Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Lord, deliver me. Deliver me today from every slavery. Gbogbo agbára tó mú ayé mi lẹ́rú. Ó yá, ẹ yọ mí lóko ìyà. Ẹ yọ mí lóko ìyà àrọ́mọ o. Ẹ yọ mí lóko ìyà àríṣẹ́ o. Ẹ yọ mí lóko àìróhun rere owó. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Mo ní kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọ 2020. Oh, makali abo satali adagaya. Ledo bredo kò fi kò sáyà. Ask God to deliver you. Ẹ yọ mí lóko ìyàsẹ́. Kò gbúdọ̀ ṣe mí tàbí ṣùgbọ́n mọ́. Ní orúkọ Jésù. Àní gbàdúrà. Ẹ fà mí jáde. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ fà mí jáde. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ àṣetì. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ àmúbọ́. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ ìtìjú. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ọmọláńlá ló kó gbàdúrà ni. Olúwa fà mí jáde. Ẹ yọ mí lóko ìyàsẹ́. Gbogbo agbára tó di ayé mi mọ́lẹ̀. Gbogbo ipá tó mú ayé mi dání. Gbogbo ohunkóhun tó so ayé mi mọ́lẹ̀. Gbogbo ohun náà kó bàjẹ́. Ẹ fà mí jáde lọ́wọ́ oko ìyàsẹ́. Nǹkan tó bùràdàkàtà. Ó yá, gbàdúrà. Porúkọ Jésù. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́. Ẹlẹ́dàá mi o. Jẹ́ ń bọ́ lọ́wọ́ oko ìyà yìí. Jẹ́ ń bọ́ lọ́wọ́ ohun tó ń banú mi jẹ́. Ní orúkọ Jésù. Ohun tí ò jáyọ̀ mi kún. Ohun tí ò jẹ́ láyọ̀. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ ń bọ́. The Lord should deliver you from every power that enslave your dreams, that enslave your life. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ oko ìyà yìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo ohun tó gbé ayé mi pamọ́, gbogbo ìṣe tó gbé ayé mi pamọ́ tí ò jẹ́ ń já gbangba, gbogbo ohun tó gbé ayé rẹ pamọ́, gbogbo agbára, every power takayababo ṣọtò brandakata mato predoto kokapayu ṣàtayabo, gbogbo ohun pátápátá tó gbé ayé mi pamọ́, every power dikariababo shata that hide your blessing, mako predekaba, that hide your glory, that kakato predekedebo ripata, that hide your fulfillment in life, not to move forward, for you not to be seen for something great. My shototoria
Gbogbo agbára, gbogbo ohun tó gbé ìṣe mi pamọ́, gbogbo ohun ìkà ènìyàn tó gbé ayé mi pamọ́, gbogbo ohun náà ní orúkọ Jésù, èyí tí ń bẹ́nu ràn mí, èyí tó gbé mi pamọ́, tí ò jẹ́ kí ọwọ́ oléré kàn mí, tí ò jẹ́ kí n rí tèmi mú, ẹ porúkọ Jésù, yóò dohun ìgbàgbé mọ́nú oṣù yìí o. Ẹ porúkọ Jésù, yóò dohun gbàgbé mọ́nú oṣù yìí o. Ẹ gbàdúrà, ẹ yóò dohun gbàgbé mọ́nú oṣù yìí o. Ẹ porúkọ Jésù dáadáa, ẹ yóò dohun gbàgbé mọ́nú oṣù yìí o. Gbogbo ohun tó gbé ayé mi pamọ́, màtó buradagaba, gbogbo ohun tó gbé olùrànlọ́wọ́ mi pamọ́ ní orúkọ Jésù, gbogbo ohun tó gbé olóore mi pamọ́, ẹ gbàdúrà. Làkàdà masaida mayuko perusata likete kelebukaba lesendo brokotoye lakanda gabosada. Ẹ porúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ti Adeoye, I think that, okay, Deoye, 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 Ṣá Deoye ni àbí? Ẹ o pé kó múra kó gbàdúrà o. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tí ń ká ẹ ní ìtura mi, tó ò jẹ́ kó rí bí sùn láyé, Ọlọ́run bá nà lẹ́gbàá. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára tí ń fi àjáyé mi o. Gbogbo ẹni tí ń ká ní àṣeyọrí mọ́ ọ lọ́wọ́, bí tó yẹ kó o forí sí kó o sùn sí, kó o nísinmi, ẹ porúkọ Jésù lónìí. Olúwa bá nà lọ́rẹ́. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára. Olúwa gbàgbára lọ́wọ́ alágbára, kò gbọdọ̀ tó fìyà jẹ wọ 2020. Pé ẹ filẹ̀ níbo ló fẹ́? She is not going nowhere, she is not going anywhere. Kò lọ bí ọkàn àwọn tí mú mọ́lẹ̀ níbo, kò bá lọ ṣọ́ọ̀ṣì jù bẹ́ẹ̀ lọ níbo, àwọn ti finish ẹ̀ pàwátà. Gbogbo agbára tó lóun finish ẹ̀, kọ́lọ́n kó dìde mọ́. Gbogbo agbára àwọn ti yanjú ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbà korofo ní ẹ filẹ̀, kò sí nǹkan tí ó dà mọ́ líka, àwọn ti lò tán ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó bá dìde kó béèrè fún ìrànlọ́wọ́. Makoli abasanda. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ohun tó ń di ayé mi mọ́lẹ̀ o, ní orúkọ Jésù, every negative voice over your life, every negative voice that is holding your life, that is holding your dreams, that is holding your fulfillment in life, ní orúkọ Jésù, tí ń ká ẹ ní olóore níwájú mi o, àkàtàlì àbò, gbogbo agbára tó fẹ́ kó rí bí sùn, ẹ porúkọ Jésù, ó yá, agbára náà kó ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, óyá óyá o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ò bá béèrè fún, kò lè ràn ẹ́ lọ́wọ́. Bàbá ò lè ràn lọ́wọ́, ìyá ò lè ràn lọ́wọ́. Kò bá sọ fún alágbára kó bẹ́ bẹ́rù rẹ láyé. Kò bá képe Jésù, ó gbà lọ́wọ́ ogun tí ń fa ìyà jẹ ayé rẹ ni. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ó yá, béèrè fún. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, alágbára o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Ò bá gbàdúrà, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, má wò mí níran,
Jésù, ìbòjú táyé dàbójú ayé mi o, Olúwa bá ń ka kúrò lónìí. Ohun táyé fi wọ̀ mí, Olúwa bá ń ka kúrò lónìí. Ogun tó ń jà ju ogun rẹ lọ, ṣùgbọ́n kò ju ogun Ọlọ́run lọ. Mò ń bọ̀ wí, ogun tó ń jà ó ju ẹ lọ fáfáfá. Àwọn tó gbọ́wọ́ lé wọn lágbára gan. Bẹ́ẹ̀ ni, àwọn tó gbọ́wọ́ lé ẹ lágbára. Ẹ ogun tó ń jà ju ẹ lọ o. Ẹnìkan tó lè súnmọ́ ẹ rèé, ẹnìkan tó súnmọ́ ẹ tó wà lára wọn rèé. Ẹni tó gbogbo èèyàn ló ń pè láǹtí. Kí ni pásítọ̀ sọ? Ẹ má dà wá lálẹ́ o. Ẹ má jẹ́ kẹ́ jẹ́ ẹ fìyẹn lẹ̀, ẹ má ṣáà gbàdúrà, ẹ má jẹ́ dá wá pásítọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àti máa ronú sí ẹni báyìí, àǹtí mi tó wá lánàá yẹn, ó dàbẹ̀, ó wà lára wọn, ó wà ó wà, abájọ ó kàn ń wò mí pé ẹni ẹ kàn sí ń wò ẹ́ dídé ní tiẹ̀ ní. Hallelujah. Ẹ fìyẹn lẹ̀, ẹ po. Ṣùgbọ́n alágbára kan rèé láàrin wọn yìí, alágbára kan rèé láàrin wọn yìí, ó ní agbódegbà. Alágbára wọn rèé, agbódegbà. Ẹni yóò fẹ́ jó lọ o. Ẹni kò fẹ́ kó lọ. Ẹni tí mò ń wò yìí kò tiẹ̀ fẹ́ kó lọ, kò fẹ́ kó tẹ̀ta. Agbódegbà rèé o. Ṣùgbọ́n gbàdúrà, Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun. Òun ó ń bínú, ó ń bínú, ó ń bínú. Ẹni tó ń bínú sí ọ, ẹni tó ń bínú sí ọ, ẹni tó ń bínú sí ọ, kí Ọlọ́run kó ṣẹ́gun rẹ̀ fún ọ lónìí. Ṣàmì dáadáa. Ẹni tí ń bínú, ẹni tí ń bínú ayé ẹ, ẹni tí ń bínú tó lóun bínú, òun bínú, kọ́lọ́run kó bẹ́ẹ̀ dójú tì í. Ṣàmì dáadáa, ò bá ṣàmì dáadáa kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹ porúkọ Jésù, má wò mí níran ni. Ọlọ́run, má wò mí náà kí ìyà jẹ mí. Má wò mí náà kí òṣì kó continue. Olúwa, má wò mí ràn kí ìyà yìí kó continue. Father, Lord, step into my case. Let there be divine intervention of your God. Don't let this failure continue. Mi ò gbọ́dọ̀ tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ti fi ọjọ́ ó ti fọ́kọ́ fi ya part one fún ọ. Part two náà fẹ́ gbélé ọ lọ́wọ́ báyìí. Ẹ porúkọ Jésù, mọ́ọ́lì àkàtàkàtà mẹ́tọ́ pèrèdó kàtà. Ó yẹ mọ́jẹ̀ yà jẹ mímọ́ bàbá. Ẹ gbà mí. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó màkàlíà, ẹ gbà mí. Ẹ porúkọ Jésù. Ó yẹ porúkọ Jésù dáadáa. Kò mà sẹ́ni tí ó gbọ́ ọ. Porúkọ Jésù kó gbọ́. Ask the Lord to deliver you. Máa tó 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 líkaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Gbanigbani tètè gbà mí là o. Gbà mí, gbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ o.
Wò mí ràn kí ìyà jẹ ayé mi mọ́. Olúwa, má wò mí ràn kí n sọkún. Ask the Lord to deliver you. O ò lè ní Ọlọ́run tó wà ń bẹ̀. Ọlọ́run, má wò mí ràn kí ìyà máa jẹ mí. Gbà tí ò ń ṣe Ọlọ́run òkú, he is not a dead God. Gbà tí ò ń ṣe Ọlọ́run tí ò lágbára. Má wò mí ràn kí ìyà jẹ ayé mi. Fẹ́ kó porúkọ Jésù mọ́kọ́lì àdàgàdà. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ẹn tó pọ̀ ní pàtẹ́gà mi fẹ́ kó wáyé mi ràn mọ́ o. Fẹ́ kó porúkọ Jésù, mi fẹ́ kó wáyé ọmọ mi ràn mọ́. Yádàbà wù ṣàtà gàdàgàbà. Ó yá ọkàndó bèrèkètèkètè. Ask the Lord to deliver you from every sorrow, from every disappointment. O gbọ́dọ̀ wáyé mìíràn mọ́ o. Ẹ porúkọ Jésù. Ask the Lord to set your life free. Oṣù ọ̀tún rèé. Ó dẹ́ kó o múre jáde ń bẹ̀ ni. Oṣù ọ̀tún rèé. Ó dẹ́ kó ohun tuntun kó ṣẹlẹ̀ sí ọ. This is a new month. New things must begin in your life. Ó yẹ kó o rí mú nínú oṣù yìí. Ó yẹ kó o rí mú. Ẹ jẹ́ rí mú. Ẹ jẹ́ rí gbà. Ẹ porúkọ Jésù nínú oṣù yìí. Ẹ jẹ́ rí mú. Gbogbo agbára tó fayé mi tayò. Gbogbo agbára tó fayé mi ṣeré. Akọ́nilógún. Amẹ́nilẹ́rú. Ajayé ẹni yà ní orúkọ Jésù. Agbé ayé ẹni sánlẹ̀. Rí àgàbàkàsà. Lòsọ́ndò bìrìkìtẹ́. Ó yá, gbàdúrà. Olúwa, bá mi ṣẹ́ wọn lógun ọdún yìí. Ó yẹ ẹ dìde ọ̀nà àbáyọ. Ẹ dìde ìrànlọ́wọ́. Ẹ gbàdúrà. Porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí oṣù yìí bá kọjá, 2020 ni. Kò sí nǹkan mìíràn tá ń pè mọ́. 20 ní, 20 ní. Tó bá gbọ́ 31st, tó bá gbọ́ no, tó bá gbọ́ happy kìíní 21, 2020 ní o. Nǹkan mìíràn tó bẹ̀rẹ̀ nu. Ó dá kó wá rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Gbogbo agbára tó ń fa àkókò mi ṣòfò. Gbogbo agbára tó ń fa àkókò, every power that is wasting my time. Gbogbo ipá tí ń fi àkókò ayé mi ṣòfò. Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, bàbá. Ọjọ́ ò ń lọ mọ́ Ọlọ́run, ṣùgbọ́n ọjọ́ orí èèyàn ń lọ. Ọjọ́ ò kí ń lọ fún Ọlọ́run. Ọlọ́run ò lọ́jọ́. There is no day, is out of days. Ọlọ́run is out of Ọlọ́run. The days and years never hold God. That's why 1,000 years is like a day before God, and a day is like 1,000. So God is not hold by days or by hour. No, no, no. So mò ń bọ̀, Ọlọ́run kò ń ṣe àkókò tiẹ̀. So it's not, God is not on our own calendar. 2000 kò sí mbẹ̀, ṣùgbọ́n ìwọ ní calendar. Ọlọ́run ò ní calendar, ìwọ ní o. Ìwọ ní o. Ọmọdé orí rẹ lọ́dún yìí tí ò tiẹ̀ tó àyọ̀ǹgẹ̀ ni mo sì jẹ. Mọ́mí àyọ̀ǹgẹ̀, mọ́mí àyọ̀ǹgẹ̀. Ẹ lè máa sọ pé mọ́mí àyọ̀ǹgẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé eré tẹ̀lé sá ní 2 years ago, ẹ lè sá mọ́ o. Báyà sì dádì àyọ̀ǹgẹ̀ ni, dádì àyọ̀ǹgẹ̀. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Màkà ọjọ́ ń lọ, bàbá Ọlọ́run, ọjọ́ ń lọ. Ẹ má jọjọ́ lọ mọ́ mi lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jọjọ́ lọ mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tí ń dire lọ́wọ́ yíyàdà kàńdà yàbò sàtàyàrá. Gbogbo agbára tí ò fẹ́ kí, gbogbo agbára tó ń fi àkókò orí mi ṣòfò. Gbogbo agbára, every power wasting your time, every power delaying me. Gbogbo agbára tí ń mú ayé mi, tó ń farí ayé mi sẹ́yìn. Ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ gbà mí lọ́wọ́ àìrọ́mọbí. Ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Mo fọ̀rọ̀ ayé mi lọ ni. Ẹ porúkọ Jésù. Mo fọ̀rọ̀ ayé àwọn ọmọ mi lọ ni. Ó yá, gbàdúrà. Lìkádàgàdà làpẹ́ńdò tó kọ pàtà ló ń jẹ́ labi. Ṣẹ́nìkan ń jẹ́ labi bí labi? Ṣẹ́nìkan ń jẹ́, ṣé labi orúkọ ni ṣá? Labi ò bá múra dáadáa. Labi, múra dáadáa, múra dáadáa, múra dáadáa. Orúkọ ẹ ràn mí lọ́wọ́ ní àyànnà kálíà sọdọ́ bradakata. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wa. Porúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́, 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 ẹ ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Igi tútù tó ń di igi gbígbẹ, igi tútù tí ń di igi gbígbẹ, igi tó tutù lójú ẹsẹ̀ ó dẹ̀ gbẹ. Igi tútù tí ń di igi gbígbẹ lójú ẹsẹ̀. Ìwọ tó ń ṣe kíní, ẹ jáwọ́. Hallelujah.
Má dàrú ẹ̀ wò mọ́ o. Ó ti yé ọ. Hallelujah. Má dàrú ẹ̀ wò mọ́ o. Ó ti yé ọ bẹ́ẹ̀. Hallelujah. Igi tútù tí ń di igi gbígbẹ. Ẹ pọ̀ gbogbo agbára tí ń ba ire mi jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n kórè ohun rere. Every power that don't want to harvest good things in life. Inú oṣù yìí ni kò má faraya kó gbà oṣù yìí. Má sọ pé ló fẹ́ tó bá sọ pé 2020 ni, bá sọ pé next month 2020 ni o. There is no any next month here. This next month is 2000. Ó láti bọ́ Ọlọ́run fa. Ó tó gẹ́ o. Ó ní tó gẹ́ o. Ó ní tó gẹ́ o. Gbogbo agbára tí ń ba ire mi jẹ́. Ẹgbàá mi tó gẹ́ lọ́wọ́ ọ̀tá Olódùmarè. Ó ti nà mí tó. Ẹgbàá mi tó gẹ́ lọ́wọ́ ọ̀tá mi, bàbá. Má wo mìíràn kíyà fẹ́ ẹ o. Má wo mìíràn kójú tì mí. Ẹgbàá mi tó gẹ́ lọ́wọ́ aṣeni. Aṣeni bá ní dárò. Ẹgbàá mi tó gẹ́ lọ́wọ́ ogun ìdílé. Wọ́n dẹ́ kó gbọ́ orúkọ Jésù. Ẹgbàá mi tó gẹ́. Yanda diabo sata. Matoto likeleboko pranda kata. Ó bá gbàdúrà. Ó yá pé orúkọ Jésù. Ẹgbàá mi tó gẹ́ lọ́wọ́ aṣenibánidárò nú ayé mi o. Ẹgbàá mi tó gẹ́. Ẹ pé orúkọ Jésù lọ́wọ́ àríwá ìgbélú yìí. Ó makando barosa tokopalia. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti ṣí àpéyà yẹn, ó bá dẹ̀ ṣe náà. Hallelujah. Send ẹ̀ sọmọ ní kejì, mummy àti daddy. Ẹ send ẹ̀ sà, ẹ send ẹ̀ mọ́. Hallelujah. Ẹ send ẹ̀ sà, ẹ send ẹ̀ mọ́. Bàbá fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Ó yá, bàbá fà mí mọ́ra o. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ òṣì dá mi o. Bàbá fà mí mọ́ra o. Óyá, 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 óyá o. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, óyá, bàbá fà mí mọ́ra o. Óyá, porúkọ Jésù. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, óyá, bàbá fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Lórúkọ Jésù. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mọ́ra, má jẹ́ òṣì ta mí o. Bàbá fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, óyá o, bàbá fà mí mọ́ra o, má jẹ́, óyá, fà mí mọ́ra bàbá. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ òṣì ta mí o láyé. Bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Óyá, bàbá fà mí mọ́ra o, má jẹ́ ìyà jẹ mí o. Lórí ọmọ, bàbá fà mí mọ́ra, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mọ́ra, má jẹ́ òṣì ta mí o láyé. Bàbá fà mí mọ́ra. Àdàdàdà kùsàdó pradàdàdà. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ ń bọ́nú oṣù yìí, ẹ gbà mí, ẹ tú mi lẹ̀. Olúwa jẹ́ kí n bọ́nú oṣù, ẹ gbà mí, ẹ tú mi lẹ̀. Ṣágbá Ọlọ́run ò ká ogun ayé rẹ ni ó kà. Fà mí mọ́ra, má wò mìíràn. Lord, deliver me, O God. Ṣé kí lọ́lọ́run, kí lẹ bèrè tọ́lọ́run ò lè fún gbogbo wa? Kí là ń wá níwájú Ọlọ́run tọ́lọ́run ò ní? Sọmọ ni bàbá ọmọ ti tán ni àbí ọ̀hà? Ṣé ọkọ ni ó ti tán ni àbí iṣẹ́ ló tán, ìwé ìgbélùú ṣé ló tán ni àbí àṣeyọrí ohun rere bàbá, àbílé tuntun, ọkọ̀ tuntun ni bàbá, mọ́tò tó dá? Ṣé yẹn ni kò sí lọ́wọ́ ẹ àbí owó ní Olódùmarè ṣé kò sí lọ́wọ́ rẹ? Ó wà lọ́wọ́ ẹ torí pé olóhun gbogbo lódùdù. Ẹ porúkọ Jésù. Olúwa fà mí mára, ẹ má jẹ́ n jìyà mọ́. Olúwa fà mí, ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí. Ẹ gbà mí lọ́wọ́ májẹ̀mú tó dá mi dúró. Deliver me from every covenant that stop my life. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí. Ẹ gbà mí lọ́wọ́ májẹ̀mú tó dá ire mi dúró. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń pọ́n mi lójú. Ẹ gbà mí lọ́wọ́ ìkà tí ń fìyà jẹ ayé mi. Ọmọ náà porúkọ Jésù. Yádàbàwò sàkútàyè. Limprendo po prado kata.
Lembrendo prando ṣékètè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. O ò gbúdọ̀ dẹran fún ọ̀tá o. O ò gbúdọ̀ dẹran fún ọ̀tá o. Ayé ọmọ mi ò gbúdọ̀ dẹran fún ọ̀tá o. Ayé mi ò gbúdọ̀ dẹran fún ọ̀tá o. Ẹ fà mí mára, bàbá. Ó yẹ tú mi sílẹ̀. Ẹ jẹ́ kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn yìí. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ẹ bọ́ lọ́wọ́ ìgbèkùn. Ẹ bọ́ lọ́wọ́ àṣetì. Ẹ bẹ̀ sí bọ́ lọ́wọ́ àmúbọ́. Ìtúsílẹ̀ ayé yín kó dé lọ́wọ́. Agbára Ọlọ́run kó pàdé ayé yín lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo ìdààmú kó dópin. Olúwa, fà wọ́n mára lónìí. Fìyanu hàn lórí ayé àwọn èèyàn yìí. Olúwa, fà wọ́n mára lónìí. Ní orúkọ Jésù, kó o mú gbogbo ọwọ́ ìkàyàn kó o nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, gbogbo ogun ìdádúró, gbogbo ogun ẹtì, gbogbo ogun àmúbọ́ ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Ó yẹ ẹjọ́ wọlẹ̀, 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 ó yẹ ẹjọ́ wọlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ̀yẹn kan gbàdúà. Àdúà ni, kò sí nǹkan tó lè ṣe. It's only prayer. There is no way tó tí ẹ̀ wọ bí alágbára lọ. Àwọn tó ju olú ẹ̀ tún wà tó yẹ pé gbẹ̀tugbẹ̀tu ló ń lò. Àwọn títí wọ́n gbóná wà o, tó jà tó tí yóò já gbẹ̀tugbẹ̀tu rẹ sí zero. Tó bá sì já àbùlá ní àtàbùsárí ló ń lò. Àwọn tó yẹ pé kò lè ràn ó wà o. Fi Jésù ṣagbára ńlá, òun láyé ò lè mú o. Ẹ o fi Jésù fi kó fi ṣe bàǹtẹ́ rẹ. Orí kó fi Jésù ṣe bàǹtẹ́ rẹ. So lè tó ìgbanú, ìgbanú, ìgbanú. Wọ́n ní kí n máa lò ó ní nà, wọ́n ní kí n máa yọ lára, wọ́n ní kó máa dúró síbẹ̀ ní gbogbo ìgbà. Yọ yọ yọ, ẹ wọ́n ó já mọ́ ọ lára. Hallelujah. Fi Jésù ṣe bàǹtẹ́ rẹ. Fi Jésù ṣe bàǹtẹ́ rẹ. Gbogbo ọwọ́ tó gbọ́wọ́ lé ọ lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dójú tì í. Gbogbo èèyàn kàtí ń bọ ọjà, ó yẹ padà ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ayé hàn, èèyàn kàtí ń fi ayé hàn ọ́ ní orúkọ Jésù, mùhólì àkáàfà, kólúwa kó dójú tì í ní orúkọ Jésù. Kólúwa kó dójú tì í. Kólúwa kó dójú tì í. Kólúwa kó dójú tì í. Ah, Olúwa kó dójú. Ẹnìkan wà ní àdúrà yìí, ẹ nítorí pé ò lọ bẹ̀ yẹn, ogun dìde sí ọ. Ẹnìkan wà ní àdúrà yìí, ẹnìkan fi nǹkan lọ̀ ọ́, o dẹ̀ ló ṣe. Ẹnìkan wà ní àdúrà tí mo ṣe ń gbàdúrà yìí. Ẹnìkan wà ní àdúrà yìí, wọ́n fi nǹkan lọ̀ ọ́ pé kò ṣe, o dẹ̀ ló dà mẹ́rin tán lè fi lọ̀ yàn pé pásítọ̀ kílẹ̀ ń sọ náà, ẹ̀ lára náà. Wọ́n sọ kí wọ́n á ṣiṣẹ́ náà, wọ́n fi ṣẹ́ lọ̀ mí náà, mo ní mi ṣiṣẹ́. Ìyẹn kọ́ mò ń sọ. Wọ́n ní kí n fẹ́ ni, mo ní mi ẹ̀ fẹ́. Ayé àkàtà, ìyẹn kọ́. Wọ́n fi lọ̀ ọ́, ó dẹ̀ kọ̀, olóòun ṣe. Ojú rẹ̀ sì rí dòní yìí torí pé o sátọ̀ Ọlọ́run, torí pé o wo Ọlọ́run ju bẹ̀ lọ. Ó yá lónìí, èmi sọnú agbára àṣẹ Ọlọ́run. Ó yá lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́. Èdè tán pa sórí ayé ẹ pé kó máa yíra ńlẹ̀, pé kí ayé ẹ máa yíra ńlẹ̀, lórúkọ Jésù, ó yá dìde. Ò ní yíra mọ́ o. Gbogbo agbára tó ní kó máa yíra ńlẹ̀ ni pé ò ní jẹ́ nǹkan kan, lórúkọ Jésù, òun yẹn dákẹ́. Torí pé o fi Jésù ṣe bí ìsádi, o sì wọ bí agbára rẹ̀ lọ, òun ló gbójúlé, ojú òní tì ó. Ó yá kó gbé ọ níjà láti sí lọ. Gbogbo ìka ọwọ́ ìka èèyàn kó dópin. Ọwọ́ ìka èèyàn kó dópin. Ọwọ́ ìka èèyàn kó dópin. Ẹnìkan mo tún gbàdúrà fún, ò ní ṣì jẹ. Ṣàmì dáadáa, ò ní ṣì jẹ. Ò ní ṣẹran ìgbẹ́ jẹ o. Ò ní ṣì jẹ. Ò ní ṣe ẹran ìgbẹ́ jẹ o. Ò ní ṣì jẹ. Ò bá ṣàmì dáadáa. Líà mọ̀kálíà, ò ní ṣì jẹ. Ò ní ṣì jẹ. Ayé ò ní kẹ́ nǹkan burúkú lé ọ lọ́wọ́. Mọ̀kólì àgàdàgàtà mẹsọ́ndò brendekete lóńpẹ̀dọ́kọ̀fẹ́rù sẹ́tẹ̀. Gbogbo páńpẹ́ ọ̀tá kó bàjẹ́ lórí ayé ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Psalm 83 verse 1 says, máa ṣòro ọ̀fẹ́ nìsín. I hope, yes, I hope you people are hearing me. Psalm 83 verse 1. I hope everybody is working, right? Okay. Psalm 83 verse 1. He said, "Keep not thy silent, O God, hold not thy peace, and be not still, O God." Má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀, má gbà mí lọ́wọ́ ìyà. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Èmi ò mọ tó ń gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ ilé, má jẹ́, má gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ àìrọ́mọbí yìí. Olúwa, gbà mí lọ́wọ́ àìrọ́. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Fi títọ́ sọ títóbi rẹ di mọ́. Father, manifest, deliver me from this, O God. Olúwa, gbà mí lọ́wọ́ ìpọ́njú, gbà mí lọ́wọ́ ẹ̀gàn, gbà mí lọ́wọ́ àṣetì. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí. Ọlọ́run, gbàdúrà kó sọ fún Jésù lọ́rọ̀. Má jòjú tì mí lórí àwọn ọmọ mi gbogbo. Má jòjú tì mí lórí iṣẹ́ mi. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ìrákòrò. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n dìde. Lọ́wọ́ agbára pọ́n lójú, agbára jẹ yín yà. Ask the Lord to deliver you right now. Ọlọ́run, porúkọ Jésù. Ọdún tó ń bọ̀ ló tún fẹ́ wọ̀ lọ yẹn. Ẹ má jẹ́ ń báyàwó. Ẹ má jẹ́ ń bá àṣetì wọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ń bá ẹ̀gàn wọ̀. Ẹ má jẹ́ ń bá ìpọ́njú wọ̀. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ má jẹ́ ń bá bí mo ṣe wà ẹ báyìí wọ̀. Eléyìí ò tẹ́ mi lọ́rùn o. Ìtìjú yóò mọ̀ tẹ́ mi lọ́rùn o. Ẹ̀gàn yóò mọ̀ tẹ́ mi lọ́rùn o. Máa wò mí níran. Ah, máa ṣáìdá kanda yaba. Open your heart and pray. Ẹ má jẹ́ ń bá wọ̀. Ó yẹ ẹ bá mi yàn pín mi dáradára. Ẹ bá mi yan ìpèrè sínú ìpín mi. Gbogbo agbára tó yan àṣetì ràn mí. Gbogbo agbára tó yan àmúbọ́ sínú ayé mi lónìí. Wọ́n agbára kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ porúkọ Jésù. Olúwa, dèdè wọn rú. Olúwa, tú wọn ká. Olúwa, bà má wọn jẹ́. Gbogbo àwọn tó ń lo tó every joint power over your life. Ìfọwọ́sọ, Olúwa, dèdè wọn rú. Olúwa, bà mọ́ wọn jẹ́. Olúwa, tú wọn ká. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Lord, ó ní wọn ó kóra wọn jọ. Ó ṣùgbọ́n òwò Ọlọ́run kọ́. Ó ní ṣùgbọ́n àwọn tó kóra wọn jọ nítorí ìṣerere mi o. Tó yẹ pé ìṣubú rẹ̀ ló ń wá. Ó ní ìwọ Ọlọ́run yóò tú wọn ká.
Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi. Àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi.
Àwọn tó wẹ̀ àǹtí kí akọ ẹ pọ̀ náà, kí ló ń ṣe? Kí ló ń ṣe àǹtí? Àkàṣà máa bóyin bóyin bóyin. Kí ló ń ṣe? Kí ló ń dùnú ẹ̀ náà? Kí ló ń ṣe sórí pé
Kọ́lọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Kọ́lọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi. Àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Kọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi. Àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi.
Gbogbo agbá, gbogbo èèyàn tó fọwọ́sowọ́pọ̀ tó fẹ́ ìṣírí ayé mi, Olúwa, bá mi lé wọn jìnnà. Gbogbo àwọn tó dúró tì mí, gbogbo àwọn tó yí mi ká tí ò fẹ́ káyé mi dàgbà, gbogbo àwọn tó yí ọ ká tí ò fẹ́ káwọn ọmọ rẹ ṣe rere, èèyàn kà tó dúró tì ọ́ tí ò fẹ́ kó lọ, gbogbo àwọn tó dúró tì mí tí ń wá ìṣubú ayé mi o, gbogbo àwọn tó ń fẹ́ kí n lulẹ̀, kí n lulẹ̀ ní, ẹ porúkọ Jésù. Olúwa, tú wọn ká. Gbogbo àwọn tó ò fẹ́ kí n rírí ayọ̀ mi o, Gbogbo agbára tí ń fi ohun rere dùn mí. Ask the Lord to scatter them. Gbogbo àwọn tó lu tó fi tó so agbára wọn papọ̀ láti bá mi jà. Gbogbo àwọn tí ò fẹ́ kí n gbádùn ayé tí mo wá. Gbogbo àwọn gbà tí ò gbogbo èèyàn tí ò fẹ́ kí n fi ìgbádùn lògbà. Ẹ borúkọ Jésù. Gbogbo agbára tí ń ní ìṣeré láàánú ayé mi o. Gbogbo agbára tí ń pa mi lójú. Ó yá, borúkọ Jésù. Níbi tó di ayé mi mọ́lẹ̀ sí. Níbi tó di ayé mi mọ́lẹ̀ mọ́. Ẹ gbàdúrà. Ó yẹ ẹ ṣe ìtúsílẹ̀ mi láàárọ̀ yìí. Ó yẹ ẹ ṣe ìdáǹdè mi lónìí. Lìgádà gàbó sàtà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àmúbọ́ o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun gbèsè. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀gàn. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìní. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìrọ́mọbí, àìrọ́kọ, àìríṣẹ́ṣe, àìsóhun rere. Ó yẹ gbàdúrà líkàtàkàtà. Agbára tó dá ayé mi dúró sójú kan. Ask the Lord to deliver your life. Ask the Lord you want to be free. Ask the Lord to set you free. Ó yẹ gbogbo àwọn tó ní ayé mi la. Olúwa dìde bá mi ní wọn lára. Gbogbo àwọn tó ń gbé ogun tì mí. Olúwa fìjà fún wọn lónìí. Ó yá gbàdúrà. Olúwa fìjà fún àwọn ọ̀tá mi. Olúwa dójú tì wọ́n. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbá orí rẹ mú. Èpè ìdílé kó kúrò lórí rẹ lónìí. Ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Mo ní kó ṣàmì. Ṣàmì dáadáa kó fẹsẹ̀ jílẹ̀. Ṣàmì dáadáa, mo ní kó fẹsẹ̀ jílẹ̀. Èpè ìdílé kó kúrò lórí rẹ lónìí. Ṣàmì dáadáa kó fẹsẹ̀ jílẹ̀ yẹn. Háì mọ̀kálì pàwọ́rì ṣáìdà. Mo gbàdúrà fún ọ. Èpè ìdílé kó kúrò lórí rẹ. Ó màkàlíà, ó yẹ ẹ fẹ́ síbi tó ti padà ní yóò fẹ́ padà sí. Níbo la fẹ́ fẹ́ lọ? Ẹni tó ti wá náà ẹ dá padà sí. Yes. Èpè ìdílé kó kúrò lórí rẹ. Èpè ìdílé, mo ní kó gbọ́ orí rẹ mú kó fẹsẹ̀ jílẹ̀. Ai mọ̀kálì pàórí ṣáìdà, ò bá gbọ́ràn díẹ̀. Ò bá gbọ́ràn díẹ̀. Ò bá gbọ́ràn díẹ̀. Mo ní èpè ìdílé kó kúrò lórí rẹ lónìí. Èpè ìran kó kúrò. Èpè ìran kó kúrò. Every generation curse over your life, let it be removed totally. Ṣàmì dáadáa. Èpè ìdílé kó kúrò nù ìran rẹ. Kó kúrò lórí rẹ. Kó kúrò nù ẹ̀jẹ̀ rẹ. Torí o ti bá Olúwa jẹ́ orúkọ. A ti pè é ní ọmọ Ọlọ́run. Rí kátálí àgàsàtà. A ti fẹ̀jẹ̀ rẹ̀ rà ọ́. Líkàlíàmbà ṣáìdà. Ó sì sọ lórí àgbélébùú pé ó mọ̀ ti parí o. Èpè ìdílé ètò dá ayé rẹ dúró. Èpè ìdílé ètò dì ọ́ lọ́wọ́ mú. Èpè ìdílé èyí ò fẹ́ kó kọjá. Every generation curse that is holding you down, that is holding your life down. Èyí tí ń jà ọmọ rẹ, èyí tí ń jà ìwọ, èyí tí ò jẹ́ kó rí lé gbé, èyí tí ò jẹ́ kó rí lé wọ̀. Ní orúkọ Jésù, ìwé èpè yìí, àdàkàtà, mando brando soto, líkèlíàgà, torí pé ó lòdì, ó yá, ó yá kó parẹ́, ó yá kó parẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí daláyọ̀. Porúkọ Jésù. Olúwa sọ mí daláyọ̀. Ní ọdún tí mo ní oṣù tó parí, ẹ sọ mí daláyọ̀ o. The Lord should make a joyful somebody in life. Ayọ̀ rẹ kó dé, oríire kó wọlé, oríire rẹ kó wọlé o. Olúwa sọ mí daláyọ̀. Olúwa sọ mí dọlọ́mọ o. Olúwa sọ mí dọlọ́kọ o. Ò bá wí bẹ́ẹ̀, Olúwa sọ mí dẹni tó níwèé ìgbélu o. Olúwa sọ mí dẹni tó níṣẹ́ o. Bó ṣe rí, bó ṣe ń sọ kó máa rí bẹ́ẹ̀ fún ẹ o. Ní orúkọ Jésù, bó ṣe ń sọ kó máa rí bẹ́ẹ̀ o. Olúwa sọ mí daláyọ̀ o. Bó ṣe ń sọ yẹn, mo ní kó rí bẹ́ẹ̀ fún ẹ o. Ẹ̀yin ogun rẹ gbọ́ ohùn wọn o. Ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ẹ jọ̀ọ́ rí bẹ́ẹ̀ fún wọn gẹ́lẹ́. Ẹ sọ mí dọlọ́mọ o. Ẹ sọ mí doníṣẹ́ Olódùmarè. Ẹ sọ mí di tiẹ̀ bàbá. Ẹ sọ mí dọlọ́rọ̀ o. Ẹ jẹ́ n rówó ná o. Ẹ jẹ́ n rí gbà lò ó. Orúkọ Jésù. Ẹ sọ mí dolóríire. Ẹ sọ mí dọlọ́mọ. Dàdàdàdàdà. Lumbre de ketekete. Lumbra da gàdàgàdà. Shando de kete. Ó yá, èdè ẹnu rẹ.
Bó o ṣe pè kó rí bẹ́ẹ̀. Ó yá, kó o dọlọ́mọ, kó o dọlọ́kọ, kó o doníṣẹ́, kó o dẹni tó níwèé ìgbélùú, kó o dẹni tó níṣẹ́ rere. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Ìdá gàtàgàtà lùsètò bradàgàtà ó mọ̀káyàwá. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ẹ. Oríire mi ti dé, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Báwo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Kábíyèsí ńlá o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tó bá wọ gáà yẹn tí gbogbo ẹ sọ pé ọjọ́ ayọ̀ rẹ rèé, àti rárá máa gbẹ́sẹ̀. Èní lè ní jẹ́ o, ẹni labẹ̀ lọ́wọ́ ẹ o. Tó ń jómù kẹ̀kẹ́ lọ síwájú ọ̀tà. Tó gbé ọmọ yẹn dání. Tí ìwé ìgbélú ẹ bọ́ sí. Tí ayọ̀ rẹ kú. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó ti dá mi láre sá. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀, oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Bàbá, ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, bàbá mi máa. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ rẹ yóò pọ̀lápọ̀ jù. Wàá rí yọ̀sẹ̀. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, bàbá mi sẹ́. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé sẹ́. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Mo rí pé bẹ́ẹ̀ pé èèyàn mú owó lẹ̀. Mo rí pé bẹ́ẹ̀ pé èèyàn mú owó lẹ̀. Mo rí pé èèyàn kan ó dẹ̀ mú owó yẹn lẹ̀. Ohun tí mo wá gbọ́ pé ohun tó sọnù lórí mú yẹn o. Bẹ́ẹ̀ pé èèyàn mú owó lẹ̀. Pé ohun tó sọnù lórí mú yẹn o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìkejì, bá ṣe ń kọrin yẹn náà, mo rí pé òun de táì. Iṣẹ́ yẹn á bọ̀ sí ṣàmì dáadáa. Iṣẹ́ yẹn á bọ̀ sí. Iṣẹ́ yẹn á bọ̀ sí. Iṣẹ́ yẹn ó máa bọ̀ sí. Ọlọ́run á lànà iṣẹ́ yẹn ní ìyanu. Nọ́ọ̀sẹ̀ gangan wàá rí wàá agbára Ọlọ́run. Iṣẹ́ yẹn á bọ̀ sí. Iṣẹ́ yẹn ó máa bọ̀ sí fún ẹ. Iṣẹ́ yẹn máa bọ̀ sí fún ẹ. Iṣẹ́ yẹn máa bọ̀ sí. Òdòdó ẹwà yóò wọnú ayé rẹ wá. Òdòdó ẹwà yóò wọnú ayé rẹ. Òdòdó ẹwà. Wàá rí òdòdó ẹwà gbà. Ẹ o, wàá rí òdòdó ẹwà gbà. Ẹ o, ẹ o, ẹ wàá rí òdòdó ẹwà gbà. You see the Lord will beautify your life. Ẹ o, the Lord will. Ẹnìkan gbọ́ ibi táyé turu ó pín pápátá. Ọ̀rọ̀ àṣẹ ló jáde sórí ayé rẹ láàárọ̀ yìí. Ibi táyé sọ pé ó ti finish fún ẹ. Lónìí Olúwa sì dìde, á sì yà ọ́ lẹ́nu. Ibi táyé ibi tí ìwọ gan ti ń give up. Ìwọ gan fún ara rẹ, àwọn yẹn ti wọ́n ti fẹnu wú ọ mọ́lẹ̀ pé níbo ìwọ gan o ti dé point láti give up pé, ah, jẹ́mi nígbàgbé kínní. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. Olúwa yóò ṣe kínní?
Yóò yà èmi gangan Festus, á yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ìyanu ìyanu rẹ kó wọlé tọ̀ wá. Gbogbo èèyàn tí ń bẹ náà àdúrà yìí, ó yẹ lọ ṣe rere o. Nínú oṣù ẹ bá rẹ jáde ńbẹ, ẹ kórè wọ 2020. Ẹ ṣàmì dáadáa. Nínú oṣù yìí, December 2019, ẹ bá rẹ jáde kúrò ńbẹ, ẹ kórè wọ 2020. Ṣàmì ní orúkọ Jésù. Ọlọ́run ṣe bí gbogbo àwọn àbáwọn míì tó ń bọ̀ ni. Ọlọ́run, ṣé àwọn míì ń bọ̀? Ṣé àwọn míì ń bọ̀? Ìwọ ló níṣẹ́. Ẹ pa àwọn èèyàn rẹ, àwọn èèyàn ti dé náà. Àwọn èèyàn rè wọ́n ti dé. Ẹ sọ pé mo ti dé o. Ẹ sọ fún pé Olúwa, mo ti dé o. Ẹ má sọ, ẹ sọ pé Olúwa, mo ti dé o. Ọlọ́run, àwọn èèyàn tó sọ ń jọ yẹn, ṣe báwọn rèé àbáwọn míì tó ń bọ̀? O bá sọ pé mo mà ti dé o. Hallelujah. Ẹ mò ń rán létí májẹ̀mú ni o. Ọlọ́run, àbáwọn míì ń bọ̀, àbáwọn rèé? Sọ pé wọ́n sọ pé Olúwa, mo ti dé o. Olúwa, èmi ti dé o. Sọ pé Olúwa, èmi ti dé. Ọlọ́run, àwọn èèyàn mà ti dé. Ẹ̀mí mímọ́, wọ́n mà ti dé. Wọ́n fẹ́ láṣeyọrí ni o. Wọ́n mà ti dé, wọ́n fẹ́ rọ́mọ bí ni o. Wọ́n mà ti dé, wọ́n fẹ́ rọ́kọ ni o. Wọ́n fẹ́ rí àṣeyọrí gbogbo. They want to see the blessing. They want to see favour. They want to see blessing. They want to see a turnaround. Wọ́n fẹ́ ìwòsàn ni o. Wọ́n fẹ́ ìtúsílẹ̀ ni o. Àwọn èèyàn mà ti dé, bàbá o. Àyè báwọn rèé? Ó yá, náwó agbára jáde. Jẹ́ kí májẹ̀mú ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ ọ lára. Jẹ́ kí rọpẹ́ dú nínú eléyìí, nínú àdúrà tẹ wọ yìí wá. Ó yẹ rí ti yín mú bẹ́ẹ̀. Ó ní wá lásán. Wàá róhun ògo, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì dáadáa. Àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la, ní àárọ̀ aago 6. There's prayer 6 in the morning, Monday to the English section, and also by next week Saturday, from next week Friday, our fasting from Friday, Saturday and Sunday. Friday, Saturday, our fasting is going to start on Friday, Saturday, on to Sunday. Okay, on that Sunday, because you know you have to go to church, and I can't be in here in the morning. So like on that Sunday, I will try to pray with you for those online. I know that you can join our service on Sunday, but I know many of you, you have your own church that you worship, which is okay, excellent, hallelujah. But I will try to be in the evening, ní ìrọ̀lẹ́, láti ó lè má jẹ́ ìrọ̀lẹ́ tó lè jẹ́ bí immediately after the service, I will just come to pray for you. And so, but Saturday and Sunday, we're going to have section of prayer, and the Lord Jehovah God is going to help us in Jesus. Just do your best in your own ability. Hallelujah. And the Lord Jehovah God will bless you. And also, that's it for the, and also for the, as we are going to this life, for those whether in America, not so anywhere, let us begin to put the plan together for next year. Now we will know where to, whether those in America, only those in America, let's put this thing together quickly. Don't worry about if you are, you know, if you think you can work things out, just leave that part aspect alone. Let's just see how things can work. No, so please, let's know where anywhere in the world by God's grace. So we put our program together for next year, so we know what we are working on by God's grace and the Lord Jehovah God, especially those in America. I've been saying I want to come to every state and listen, forget about it. I'm not starting a church. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ church ni o. Bẹ̀rẹ̀ church o. Hallelujah. Forget about that. Má tiẹ̀ gbé yẹn sọ́kàn ẹ̀. Praise the Lord. Praise the Lord. So by God's grace, for those in America, I know there's a sister in Canada. They already mentioned that in Canada, and also for those in Canada, you can just, so we can work things out so it will not be a burden.
Lè má jẹ́, so you know, 2 months ahead we are already planned, and I don't mind if tó bá ṣàti jẹ́ èèyàn kan, tó bá jẹ́ pé èèyàn nìkan, it's okay. Tó bá jẹ́ méjì, it's okay. Tó bá ṣàti jẹ́ pé èèyàn nìkan o, one person, no. If it's two or it's okay, but ẹnìkan, no, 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 no. Hallelujah, praise the Lord. Tó bá jẹ́ èèyàn méjì, it's okay. So I don't mind, I'll come, I'll pray with you. Hallelujah. You don't have to be, I mean, my one you just put the plan and we announce it for those that in your area will come. I want to be doing this by God's grace. This is my assignment, and I want to be fulfilled by God's grace. Hallelujah. And I know that you're going to have divine encounter. And secondly, this is the first week. So for those that want to partner with this work of God, to partner. So this, and we're going to pray in the first week by God's grace this week. So we anoint ourselves. So commit yourself to whatever God has blessed you to be a blessing to the work of God, and don't ignore. And those that have been a blessing, mo gbàdúrà lórúkọ Jésù kí ìbùkún Ọlọ́run kó tẹ̀lé yín, kí agbára Ọlọ́run kó kọ́lọ́run bẹ́ẹ̀ ṣe mú jáde, kọ́lọ́run kó dá padà ní ìlọ́po fún yín. Ọlọ́run Ísírẹ́lì, kẹ́ kọ́lọ́run kó fi ṣe níbi ìbùkún ńlá lórúkọ Jésù. Àní gbogbo ẹni tẹ́ ẹ sọ pé Ọlọ́run má jẹ́ wù mí o, lórúkọ Jésù, bó ṣe wù ọ́, kọ́lọ́run kó gbé irun ńlá lé ọ lọ́wọ́. You just faithful, faithful with a little, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa yà omi ìsímọ́. Olúwa yà omi ìsímọ́. Olúwa yà omi ìsímọ́. Ìyanu kó ṣẹlẹ̀. Olúwa yà omi ìsímọ́ Ọládàpọ̀. Olúwa yà omi ìsímọ́ Ọládàpọ̀. Olúwa yà omi ìsímọ́. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹni yìí lórúkọ yìí. Olúwa darapọ̀ mọ́ ayé ẹni yìí, jẹ́ ká ayé ẹni kó rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. Happy new month, happy new month. God bless you. Happy new month. Ọlọ́run tó mú wa wọnú oṣù yìí á mú wa làjá o. Gbogbo tó kó wọnú bẹ̀ kò ní sọnù. Tọmọtọmọ, tọkọtọkọ, kò ní sọnù. Wàá jáde pẹ̀lú ìṣẹ́gun ni. Wàá jáde pẹ̀lú ayọ̀ ni. Wàá jáde pẹ̀lú òmìnira ni. Wàá jáde nù sínú ọdún tó ń bọ̀ yẹn. Wàá jáde pẹ̀lú ìṣẹ́gun ni. Wàá jáde pẹ̀lú òmìnira ni. Wàá jáde pẹ̀lú ìṣẹ́gun ni. Wàá jáde pẹ̀lú òmìnira ni. O ò ní dẹrú ayé mọ́. O ò ní dẹrú àṣetì mọ́. O bọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. Bye bye.
Mo tẹ́wọ́ mi ò látòkè wá, ìkósẹ̀, kósẹ̀, kósẹ̀, kósẹ̀ lémi, lémi. Ìmọ́lẹ̀ kó tàn, kó tàn, kó tàn, kò ní kú láéláé. Ìmọ́lẹ̀ ọ̀nà mi ò ní kú láéláé. Ìtura kó ìtura kó ó bà, ó bà, ó bà, ó bà lémi látọ̀dọ̀ rẹ. Lémi wọ̀. Ìrìn ayé ò ṣe é dárìn láìsí ẹ̀mí rẹ̀. Mo jọ̀wọ́ ọkàn mi fún ẹni tó ní ọkàn mi. Ìrìn kò sẹ̀ lémi ró. Ìgbà tí ìdánwò bá dé o, Olúwa ṣọ́ mi o. Ọ̀nà máa ń ṣú nígbà míì, nígbà tí ọ̀nà mi bá ṣú, Olúwa àdàbà tọ́ mi o. Ìmọ́lẹ̀ látọ̀run kó tàn sọ́nà mi, kó.